Ní ayé ta tó wà nísìnyí, modern ayé ta wà nísìnyí, torí wọn lè tà wá sóko ẹrú bíi ti tàná. Ẹ wá wo nǹkan tó ń fi wá ṣe. Ṣé kì í ṣẹrú náà lọ́tún yìí? Wọn ti ẹ̀ wá tà wá sóko ẹrú mọ́ this time around, pé paná pa wá. Èèyàn kábíyèsí tó yẹ kó jẹ́ agbọmọlà, ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di agbanipa. Èèyàn wọn ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà tó wá wà lọ́jà ló wá mú orí ọmọ, ó yí ọrùn ọmọ báyìí ni. Nígbà tó jẹ́ pé kábíyèsí tó yẹ kó máa ṣe kíni, kó máa ṣètùtù, kó máa ṣe àdúrà, kó máa ṣe oríṣiríṣi nǹkan kí ìlú tó balẹ̀ lórí tó ti jẹ́ kábíyèsí, àwọn èèyàn lábẹ́ kí wọ́n lè ṣe kíni, kó lè gbòòrò sí, kí wọ́n ṣe rere láyé. Ìwúrí ló máa jẹ́ fóun náà, torí pé ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ò ní parẹ́. Èyí tó jẹ tí ìlú tún rí ní àkejì náà, orúkọ ò ní parẹ́. Ṣùgbọ́n àwọn ọba yẹn ló wá ṣe ni láàánú lónìí wípé àwọn gan ni wọ́n wá tún wá gbowó ẹ̀mí wa, tó já sí wípé ẹ̀mí aráàlú ò já mọ́ nǹkan kan lọ́wọ́ wọn nítorí owó tí wọ́n fẹ́ gbà. Kí ni àwọn ọba ìsìn fi yàtọ̀ sí àwọn ọba tó tà wá lẹ́rú lánàá? Ẹ ṣe bàbá mi, mò ń gbọ́ yín.
Okay. So the case, wọ́n ní nígbà tí Fúlàní ń wá sí ìlú Babalá, àwọn aráàlú tó kù bíi Àjàṣẹ́ ni o ìgbà wọ́n ní tí àwọn Fúlàní wọ́n ti ń tí wọ́n ń wá sí Babalá, tí wọ́n ti mọ̀ pé wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní òkè òde tí wọ́n ti délùú Babalá, àwọn youth míì nílùú bòmíì wọ́n kóra wọn jọ. Wọ́n ní tí wọ́n bá wá kó wọn bọ̀ nínú tírélà, àwọn Fúlàní yẹn tí wọ́n kó wọn bọ̀ nínú tírélà, wọ́n á dá wọn dúró lọ́nà. Tí wọ́n bá dá wọn dúró pé níbo lẹ̀ ń lọ, níbo lẹ̀ ti ń bọ̀, ẹ padà sílùú yín. Wọ́n ní wọ́n á sọ pé baba ńlá ni àwọn ń lọ. So wọ́n ní ọba ìlú bòmíì yan bí Àjàṣẹ́ àyàn á wá pe ọba baba ńlá. Wọ́n rí àwọn Fúlàní, wọ́n mọ̀ kúnnú tírélà táwọn dúró, wọ́n sọ pé ìlú baba ńlá làwọn lọ. Ọba baba ńlá sọ pé àlejò àwọn ní wọ́n lẹ̀ kí wọ́n máa bọ̀. Wọ́n ti wá pọ̀, wọ́n ti kọ́lé, ó ti talẹ̀ fún wọn, wọ́n ti kọ́lé, wọ́n ti wà ní igbó rẹpẹtẹ gbogbo ìlú baba ńlá yẹn. Òkè Ọdẹ mọ́ òrékè mọ́ ṣàgbẹ̀ mọ́ mọ́ alábẹ mọ́ aláàbẹ ẹ báyẹn wàwí àti wọn sọ pé baba ńlá ló gba ìbọ̀dè fún àwọn tí àwọn Fúlàní ṣe ń jí àwọn gbé láwọn aráàlú tó kù. Ẹ̀rù ń bà wá. Àwọn ọmọ baba ńlá nísìnyí, tá a bá wà nù mọ́tò àbá ń lọ síbì kan, a lè claim yìí pé ọmọ baba ńlá ni wá mọ́. Ojú burúkú náà máa fi wò wá pé ẹ̀yin lẹ gba bọ̀dẹ̀ fáwọn, ẹ̀yin lẹ ká jí ni àwọn ajínigbé wọ̀lú. Ó wá sú wa. A fẹ́ kí àwọn aráàlú, àwọn ará Nàìjíríà, àtàwọn tó wà ní diaspora ni o, àtàwọn tó wà ní Nàìjíríà ni Kájọ fọwọ́sowọ́pọ̀ kí wọ́n bá wa dá sọ́rọ̀ yìí, ká lè rojú tù, kí ìlú ṣe dé, kí ìlú ṣe lọ, káwọn bandits kan fìlú wálẹ̀.
Kájọ fọwọ́sowọ́pọ̀. Torí tí a bá kùnà láti ṣe ọ̀rọ̀ nǹkan tí bàbá yìí ń ṣe yìí, bọ́yẹ máa lé gbogbo wọn kúrò ní Kwara, bó ṣe gba gbogbo North nìyẹn o, Borno, Sokoto, Zamfara, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí gbogbo bandits tí wọ́n fi bẹ̀tẹ̀ dó. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn Chinese ni wọ́n lo àwọn majority àwọn terrorists yìí, yàtọ̀ fún eléyìí tí àwọn gbogbo àwọn people yìí, àwọn northerner àti àwọn politicians wa àtàwọn ọba oníkálukú wọn náà ní group lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fi make owó, àwọn terrorists tó fi hunt àwọn aráàlú. What kind of leaders do we have? So what is all this? Ẹ gbà mí. Kábíyèsí bàbá ńlá, ẹ jọ̀ọ́, kí lorúkọ kábíyèsí yẹn sà?
Aliu Alabi.
Aliu Alabi. Ah, ṣe ní picture wọn? Ǹjẹ́ ní picture wọn? Ẹ jọ̀ọ́, ta ló ní picture kábíyèsí bàbá ọba ńlá, bàbá ńlá ní Kwara?
But wọn àwọn tó ní picture ẹ̀ tí wọ́n bá ń gbọ́ program wọn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní picture, ṣe lè send ẹ̀ sí mi. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tẹ́ ẹ bá ní picture àti orúkọ níbi tí ojú wọn ti bold, tí ojú wọn ti clear dáadáa nu picture àti ìyàwó wọn lórí, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi ká fi ojú wọn hàn. Àdírẹ́sì palace mo need ẹ̀, àdírẹ́sì palace, everything, picture palace, everything. Ẹ fún mi, ẹ dá fún mi nísinsìnyí, ẹ bá mi send ẹ̀, kẹ́ jẹ́ kí n fi hàn gbogbo àgbáyé ká lè mọ irú apààyàn kábíyèsí ọba ńlá ẹ baba ńlá tó wà tó gbàbọ̀dẹ̀ fún Kwara, kẹ́ ẹ lè mọ irú ọmọ àlè apààyàn kábíyèsí. Kábíyèsí ọba ńlá ti pààyàn, ó ti gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Kwara.
Ó ti gbàbọ̀dè. Ṣe ráyè yín, ẹ̀yin ọba? Ṣe rí, ṣe mọ̀ pé wọ́n ti mount sí yín lọ́yọ̀ọ́ náà báyìí sìn? Wọ́n tún ti jíyàn, wọ́n ti lọ jí Chinese kan gbé nínú oko ẹ̀ ní Ọ̀yọ́ State ńbẹ̀ lẹ́yìn sísìn. So wọ́n ti kún Ọ̀yọ́ State àti Ogun State, wọ́n ti sọ̀kalẹ̀ bìbà síbẹ̀. So gbogbo ibi tó bá ti rí àwọn expensive solid minerals, gbogbo bẹ̀ ni wọ́n kó terrorist wá, wá pa yín, wá lé yín kúrò ńbẹ̀. Nígbà táwọn ti Kwara sá lọ, ibo à ń bi wọn, ibo náà sá lọ? Ṣé ẹ̀yin tọ̀yọ́ náà ẹ tún máa palẹ̀ ẹrù mọ́? Ibo lẹ̀ sá lọ? Ògùn náà tún palẹ̀ ẹrù mọ́. Ilẹ̀ Yorùbá ti ní kọrọfọ́ nìyẹn. Adẹ̀ ń pariwo eléyìí, bá ṣe pariwo ẹ̀ tí wà tẹ̀mí pariwo ẹ̀, èyí tó yẹ kí àwọn ọba kí wọ́n rí ní ọ̀ràn pé ọ̀ràn ti dé báyìí, ogun ti dé báyìí. Torí ẹ bá ń gbọ́ màá yàbò yín, màá yàlù yín. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ ní farare lọ. Ẹ̀ ń pa wá, ẹ̀ ń pa àwọn aráàlú, innocent soul, àwọn ògo ọjọ́ ọ̀la ilẹ̀ káàárọ̀ jíire, ẹ̀ ń fi wọ́n bọrí nítorí pé ẹ fẹ́ gun limousine, nítorí pé ẹ fẹ́ ra private jet, ẹ fẹ́ kọ́ mansion tí ọba kan, palace kan ò kọ́ rí, ẹ fẹ́ kí àwọn ìyàwó yín kan máa lo raw gold àti gbogbo ẹ̀. Onílẹ̀ máa sùn, onílẹ̀ dìde, àlẹ́ nìkan, ìwọ nìkan lá ní onílẹ̀ dìde kó wá gbè wá níjà, wá dìde tí wá wá ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ní píṣọ bàbá ọba ńlá àti ìyàwó wọn, mo ní ẹsẹ̀ ìdí ẹ̀sìn mi àtàdírẹ́sì. À ń gbọ́ yín sà.
And again, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọn ò mọ bí Kwara ṣe jẹ́ àbí wọn ò ṣe mọ bí Kwara ṣe tóbi tó, wọ́n ka Kwara fún Fúlàní. Gbogbo side ibi tí mò ń dárúkọ yìí, àgbọ̀ Fúlàní, àgbà Haúsá, àfẹn tó bá travel lọ North tó bá pọ́n belé là ń sọ. Gbogbo ibi tí mò ń dárúkọ yìí, tí mo dárúkọ yẹn, Yorùbá ni gbogbo wa pátá, àgbà Haúsá, àgbọ̀ Fúlàní. Yorùbá yìí òun là ń sọ. Ẹdọdún local government wa, Kwara báyẹn lọ ní side ọ̀dọ̀ wa lọ báyẹn.
Ẹ jọ̀ọ́, ṣe ní group, ṣe ní group Kwara ọba ńlá lọ́dọ̀ yín? Gbogbo ẹ̀yin ọmọ Kwara, ẹ̀yin bàbá ńlá Ìfẹ́lódùn, gbogbo yín, ṣe ní group l'abroad? Ó máa wù mí láti rí yín bá sọ̀rọ̀. Èmi nídìí àwọn information náwó. Èmi náà ti dọmọ bàbá ńlá sí i. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà wo ní gbogbo wa? Ikú wa, mo ti sọ fún wa pé ikú wa àjọkú ni, awẹ́ wa àjọgbà. Ṣe ti rí pa àlọ́ lórí àlọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ wa? Tí nǹkan bá ti ṣẹlẹ̀, tí máa sọ wípé ẹ jẹ́ káwa aráàlú ká fọwọ́sowọ́pọ̀, ká unite. Ẹ má jẹ́ àtanra wa, ẹ má jẹ́ àjẹra wa lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká lóyà sí ayé ara wa. Ìṣe tẹ́ fi máa lóyà sí àwọn people wọ̀nyí, wọ́n rán yín. Ọba wo ló rán wa? Political leader wo ló rán ìwọ àtẹ̀mí? Ìwọ àtẹ̀mí là ń ṣáná ní káàkiri. Kò sí nǹkan tó dé bá wa lórí ilẹ̀ bàbá wa tí anybody, tí leader kankan rí ti wa rò. Àwọn tí wọ́n padànù ní baba láǹsì tí wọ́n lọ ń kó lithium bẹ́ẹ̀, wọ́n kú dànù tẹ́. Ẹ wá bá mi bí wọ́n, lithium tí wọ́n ń kó bẹ̀, èló gan ni wọ́n fẹ́ fi tú ìlú baba ńlá ṣe without touching any one of them? Ṣé ó nídìí kí wọ́n pa wọ́n ni? Ṣé ó nídìí kẹ́ pa wọ́n ni? Ẹ nídìí láti pa wọ́n kẹ́ tó wakùsà ń bẹ̀. As a matter of fact, ẹ lè máa wakùsà yín bẹ̀, kẹ́ ẹ dẹ̀ ṣe kí ni, kẹ́ ẹ tú títì ṣe, kẹ́ ẹ mú ìlú yẹn kó fine, kẹ́ ẹ fún wọn lóríṣiríṣi nǹkan. Ìyà tó ń jẹ wọ́n nínú nǹkan tẹ́ báyìí ṣe fún wọn nílùú yẹn, peanut ló jẹ́ lára nǹkan tẹ́ ń kó nínú ìlú náà. Ṣùgbọ́n nítorí ẹ ti pe kábíyèsí, kábíyèsí ti jẹ́ kó yé yín wípé kò sí nǹkan kan, ẹ̀yin ẹ wọ́ bẹ̀, anybody tó bá ti dì yín lọ́wọ́ mú, ẹ pàdánù, ẹ pàdánù, kò sẹ́ni máa mú yín. Ṣe ráyé táwa aráàlú bá wá kóra wa jọ wípé jẹ́ àṣẹ meeting, ọ̀nà àbáyọ fún ayé wa, because it is about us. Ẹ̀yin ọmọ àlè, olórí ọmọ àlè àárín wa, níbi tá a ti ń ṣe meeting lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù, lẹ ti máa máa tẹ fóònù àwọn bàbá yìí kí wọ́n máa fetí gbọ́ pa wà ní meeting, kẹ́ lè má mọ ibi tí wọ́n ṣe èrè dé. Nítorí ẹ̀, many many meetings, ẹ lè rí mi mọ́ bẹ́ẹ̀ láíláí, ẹ lè rí mi mọ́ bọ́n invite mi mẹ́ẹ̀ ní lọ, because nínú meeting yẹn, ibi tẹ́ ti ń ṣe meeting, àwọn tẹ́ ń ṣe meeting wọn lọ́wọ́, wọ́n ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Níbi tí àwọn èèyàn ya wèrè dé, tẹ́ ẹ bá wá kó èèyàn 10 jọ bẹ́ẹ̀, ibi tẹ́ ti wá fẹ́ rí méjì tó lóyà láàrin wọn. What is wrong with every one of us gan-an? Tí ò bá jẹ́ wípé kò sí wípé a lè fẹnu kò ká sọ wípé nǹkan báyìí a fẹ́ ṣe, kó má dẹ̀ lù síta. Mélòó mélòó a kàn nídìí ọba bíi méjì sí mẹ́ta láàrin wọn ni ká fi jófin, ká fi pàrokò ránṣẹ́ sáwọn tó kù, kí ìjọba wá béèrè lọ́wọ́ wa kí ló dé ta ṣe fi wọ́n pàrokò, ká wá sọ fún wọn wípé ìbí òjù bí lọ, bá a ṣe bí ọba la ṣe bí aráàlú. Yes, as a matter of fact, tí ò bá sí aráàlú, kò sí nǹkan tó ń jọba. Tí ó fẹ́ ba lórí ewúrẹ́ ni, àbágùtàn, àbó fẹ́ ba lórí koríko, àbí ó fẹ́ ba lórí erùpẹ̀, àbó fẹ́ ba lórí igi?
Àwa tẹ́ ẹ torí ẹ̀, tẹ́ torí ẹ̀ lẹ́jọba, tẹ́ wá jọba tó, tẹ́ wá rò wípé àwa yẹn lẹ ní láti lọ máa fi kẹ́ ẹ máa fi wá ṣe sacrifice torí pé ẹ fẹ́ ra limousine, ẹ fẹ́ máa ṣe party every Saturday, ẹ fẹ́ máa foyè, ẹ fẹ́ máa ta oyè every Saturday, ẹ fẹ́ máa gbé Cubana Cubana. Ṣé nǹkan míì ti wà náà rẹ̀ ni? À ń gbọ́ yín ní ìṣẹ́jú kan sà, torí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè wọlé àtàwọn tó fẹ́ dá sí.
Ọ̀dà, màá tún ó kàn tó wá tún ṣẹlẹ̀ nísìnyí pé àwọn tí wọ́n wá release náà, wọ́n tún wá padà sílùú tí wọ́n mú nígbà yẹn, tí wọ́n mọ̀ yìí pé àwọn ni aláfẹ̀yìntì àwọn agbénipa, ajínigbé, agbalẹ̀ lọ́wọ́ èèyàn, tí wọ́n wá release wọn, wọ́n tún wá dá àárín ìlú, wọ́n tún gapá sí àwọn ọmọ ìlú ègé ní pé kò sí nǹkan tí wọ́n
Ṣó tán ní pé ṣó tán, kò sí ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ àti kútú wà ní àbí?
Exactly. So bó ṣe jẹ́ nìyẹn o. Káwọn èèyàn kí wọ́n jọ, kí wọ́n bá wa dá sí o, kí wọ́n gbà ká gbà wálẹ̀, Ọlọ́run lọ́wọ́ sí kí gbogbo ẹ̀ kó ṣeé ṣe fún wa o. Ká rí ìtúsílẹ̀, ká rí ìtura ní Kwara ní baba ńlá. Ọlọ́run kó ṣàánú gbogbo wa o. Gbogbo pẹ̀lú dùn pátápátá lápapọ̀, Ọlọ́run kó ṣàánú wa o. Àbí ṣe Fúlàní o, Yorùbá ni wá o, original Yorùbá ni wá níbẹ̀. Yorùbá la sọ àgbédè míì.
Ẹ ṣé.
Yorùbá àfẹ tó bá travel lọ sílẹ̀ Haúsá, òun ló gba Haúsá o. Gbogbo wa Ìgbónà òun là ń sọ o, àṣẹ Fúlàní àtẹ̀ kì í ṣe Haúsá. Tó Ọlọ́run kó gbà fún wa o, a máa bẹ́tò lọ.
Ẹ ṣé sà. Ẹ máa wò, ẹ máa bá wa, ẹ máa tẹ̀lé wa lọ nínú ètò. In case tẹ bá tún rántí nǹkan kan tá a bá sọ̀rọ̀ débi kan, tẹ bá fẹ́ dá sí, ẹ tún ìlè padà pèsè ti gbọ́.
Ó dáa, ó dáa, ṣeun.
Ẹ kalẹ́ ẹ̀yin tèmi lórí TikTok, mo kí wa kí wa, mo kí wa o. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ṣálí àwa tá fẹ́ dá sétò kí tó gbé kọ̀.
Yes.
Sister mi. Ẹ
Mo fẹ́ sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́. Àwọn nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí, mo ti máa ń sọ̀rọ̀ lórí àwọn other places tí mo ti dé. Mo rí i pé àwa Yorùbá, a máa ń ó dàbí pé à ń fẹ̀ tẹ́lẹ̀, a lọ ń pa làpálàpá nípa ọ̀rọ̀ àwọn ọlọ́ba dé, ọ̀rọ̀ ọlọ́ba tó kọ́ gbé sílẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Àwa tá jẹ́ Yorùbá Nations agitator, iṣẹ́ wa báyìí nípa wàhálà wa báyìí ni wọ́n ní tí bá rí lugi tòkè ẹ̀ làkọ́ ń gbé. Wàhálà wa báyìí ni pé bá ṣe máa yọ Yorùbá kúrò nínú Nàìjíríà. Nǹkan tó concern wa nìyẹn. Ṣé eré ọ̀rọ̀ ọlọ́ba dé wọn yẹn, Yorùbá nìkan kó ló lọ́ba. Àwọn Ìgbò náà lọ́ba, wọn ní Ọ̀hánẹ́sẹ̀, wọn ní Igwe tiwọn. Wọn gbé kárí ká máa tẹ ká máa lura wọn tó torí pé kíní yẹn. Last time, nǹkan tó jẹ́ ká ráyè dá sọ̀rọ̀ Kwara lọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ ọba Ilé Ifẹ̀ àti ti kíní wọn yẹn. Ẹ mọ̀ pé ìgbà àwọn ọba láyé àtijọ́ lọ́ba ti níyì, ọba gan ọba abẹ́ gómìnà náà wà ń sìn. Ká ní pé bá ṣe gbọ́ ọ̀rọ̀ àwọn ọba kàyà nílẹ̀ Yorùbá la ṣe gbé ọ̀rọ̀ àwọn gómìnà, àwọn senator àtàwọn local government chairman wa ni, ìbá ti better jù, torí bí tí politics wà nìyẹn, àwọn tó ń túlù ṣe nìyẹn. Mo rántí ìgbà kan ní 1971 kọ́ ni ọba tó wá kọjá yẹ lọ́dọ̀ gómìnà sí, gómìnà á fìyà jẹ o. Ọ̀dẹ́ máa fi ṣára. Mo rántí ìgbà tó tán kọjá yẹ, ìgbà yẹn wọ́n sọ owó ẹ̀ ní kọ́bọ̀. Tó bá rántí ìgbà yẹn, wọ́n sọ salary, wọ́n sọ di kọ́bọ̀. Ọ̀rọ̀ political ló gbẹ́nu ẹ̀ nígbèkúgbè ìgbà yẹn ni. Ọba tó bá kọjá yẹn sí náà, àwọn gómìnà ló máa fìyà jẹ o. Ẹ jẹ́ ká fi àwọn ọba lẹ̀, torí ọba wọn jọra wọn lójú bá wa ṣe bọ́n ṣe jọ àwa gan lójú ní ọ̀dọ̀ wa kánìkan ní ìmùkan ní Europe bá ọba wà níbí, ọba wà ní UK bí báyìí, ọba dẹ̀ wà ní Spain, ọba wà ní Holland. Ọba Spain tó kọjá ìyẹn, wọn lè fẹ́ sẹ́xà ni, wọn kò fẹ́ràn ẹlẹ́wọ̀n ni wọ́n lè lọ sẹ́xà fún wọn. Carlos of Spain, wọ́n lé síbẹ̀, ọmọ ẹ̀ lọ́ba ń sìn náà. Wọ́n lé jáde ńgbà tó ẹ̀ bẹ́ẹ̀ sọ̀wọ́ wọn, ọkọ ọmọ ẹ̀ gan wọ́n jù sẹ́wọ̀n ni. Àwọn ò kọ́ ọba síbẹ̀ yẹn náà, ọba ògùdọ̀ gbẹnu ẹ̀ nígbẹ́kúgbẹ́ ń sìn. Àwa là ń tìrẹ ọmọ bánu bá ní ẹ. Ó ké ńgbà tọrọ Aláàfin àti ti kìíní ti ṣẹlẹ̀ ńlá sẹ̀. Àwọn nǹkan mo gbọ́dọ̀, àwọn kan sọ pé ẹ àwọn kì í ṣe ọmọ Odùduwà ni wọ́n, ẹ wọn ṣe Yorùbá mọ́, wọn ṣe kíní kan ṣe kí ló fẹ́ fa nonsense. Tá a bá wò ó, the whole world, every country in the whole world, orúkọ èdè táwọn sọ lọ́ fi sọ orúkọ wọn. Tẹ́ bá lọ sí England, àmọ́ pé English náà sọ. Scottish, Scotland, wọ́n sọ Scotch, èdè wọn nìyẹn. Espanya, Espanyol ní language wọn. Tẹ́ bá wo France, French náà sọ. Àwọn Ireland, Irish náà sọ. So àwa Yorùbá, àwa tẹ Yorùbá, Yorùbá land, àdẹ̀sọ Yorùbá land, Yorùbá ní language wa. Mi ò lè lọ sí Cuba sí kí lọ sí Trinidad.
Bàbá, ṣe rí àwọn tó ń pa ìtàn, Ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè, ìtàn ilẹ̀ Yorùbá àtòdùà, àwọn gan lẹni ègbé tí wọ́n ń dá wàhálà lẹ̀ online pẹ̀lú ìtàn òfò.
Mo ṣe sọ pé àwọn atájẹ́.
Ìtàn yẹn gangan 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 náà fi ń da ayé rú nísìnyí, ìtàn.
Ṣé mọ̀ pé jẹ́ kí n sọ kíní kan fún ẹ, jẹ́ kí n pàtàkì kan fún ẹ sìn nílùú tèmi ní Ìkẹrẹ́ Èkìtì tí mo tèmi ti wá, ọba méjì ló wà ń bẹ̀ sìn. Àwọn ọba kínní ìkan bíi tí èkejì mi ò gbúdọ̀ sọ́nsìn náà. Ìkan ilé ìkan tó jẹ́ pé láti wọn láti àsìkò ní ti kó wa lọ sí court. Àwa ọ̀tá jọmọ ìlú nílùú àgùdọ̀ fẹnu sí. Ẹni tó jẹ́ èmi pẹ̀lú ẹjọ́ jẹ́gbẹ́ tó fẹnu sí, àbùkù tó fi kàn ó sì wà nú àìsàn yẹn sìn tó gbé ẹni ẹnu gbégbé ọ̀rọ̀ lọ́ba dé. Kò sí tó kàn wá mẹ́, kò sí ìkan tó bá ń ṣe fẹ́ni kankan sìn. Láyé àtijọ́ lọ́ba ti níyì, láyé ìjọ tó yẹ pé ọba ń bá ń gba ìsákọ́lẹ̀ tó bá ń gba kinní kan sí ni. Ní ìsìn abẹ́ gómìnà náà wà, ibùgbọ́ local government chairman sí náà ó ní ìjọba lọ. Tí a bá fẹ́ complain anything in your own constituency náà lọ́dọ̀ọ̀dọ̀ ẹ̀sìn náà, local government chairman ló máa lọ bá àwọn ló ń ṣe kan sílùú. Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ọba? Àtàjẹ́ Yorùbá Nation agitator, kò yẹ ká fọ ọ̀rọ̀ ọba ká. Ó sọ kíní kan jọ kí n tó wà ó dàbẹ́ kó fọ́ọ̀nì. Mo ní ọba Ilé-Ifẹ̀ àti ti Ọ̀yọ́ tó bá ń jà, ẹ jẹ́ ká kó lọ sí Mapo Hall, ká ra ring fún wọn, ká lọ lura wọn bẹ̀. Èyí tó bá lù, tó bá knock down, wàhálà tiẹ̀ nìyẹn. Kò sí tó kàn á lọ̀rọ̀ ọba torí kò ní ọ̀tọ́ ń ṣe fún wa àní kankan gbẹ̀ lọ́dọ̀ ọba. Nígbà ayé Adésọjí Adérẹ̀mí láyé Western Region tó jẹ́ pé òun ni gómìnà, ó dẹ̀ lọ bá Ilé-Ifẹ̀, òun ló ń lọ sọ̀dọ̀ àwọn ọba wọn yẹn, kò ṣègbéraga. Ó sọ pé èmi ni olórí ọba, èmi náà ni gómìnà. Àbóyé yín, ó ń káàkiri ọba wọn, ó lọ ó wá sí ìlú tèmi gan ní Ìkẹrẹ́ Èkìtì tó wá kí ọba ńbẹ̀. Òun ló ń kò sí kò sọ pé ká wá bá.
Ṣé tí ẹ rí daddy mi? Ṣé ẹ rí àsìkò ti tó? Ṣé ẹ rí èmi ní olórí ọba tí ń bọ̀, ẹ yàgò, olórí aládé tí ń bọ̀, ẹ bìlà àfẹmọ́. Rádaràdá ni.
Ẹ jẹ́ ká educate wọn yìí dáa. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Láyé ọjọ́ tí Western Region làwọn ọba máa ń lọ sí Ìbàdàn lọ ṣèpàdé. Nísìnyí state capital wọn náà lọ. Ọba Èkìtì ní Adó Èkìtì náà ti meet. Ọba Ọ̀ṣun, àbóyé, Òṣogbo náà lọ. Ọba Ọ̀yọ́, Ìbàdàn náà lọ. Olùkàkú lọ sí state capital lọ sí Ìbàdàn ní. Kò sọ́ba kan tó ju ọba kan lọ. Ọba wo ni ṣe bí gómìnà ló sọ salary fún wọn? Kí ni ọbí kómi ọba kan, kí ló fẹ́ ṣe fún mi?
Kò sọ olórí aládé, olórí ọlọ́ba kankan mọ́. No more olórí aládé, no more olórí ọlọ́ba. Tó bá jẹ́ pé nǹkan méjì yẹn òun ló fẹ́ dógun, tó fẹ́ dà wàhálà lẹ̀, tó fẹ́ sọ wá di ọ̀tá ara wa, kí gbogbo wa máa bára wa jà, kí ló dé?
Ṣé o ibi kan tá ẹ jẹ́ ká ìgbọ́n wọn, ká má kẹ̀yìn sí wọn, ká má gbé wọn ní bó ṣe bá ṣe gbé
It is becoming and unbecoming of you, ẹ̀yin ọba wa now. Kí ló dé? You are disgracing us. We are tired. Ẹ lọ wá nǹkan ṣe.
Nígbà ọba tí ò jọra ẹ̀ lójú, kí ló fẹ́ ṣe jọ mí lójú fún? Kí ló fẹ́ jọ mí lójú fún?
Ẹ ṣe sà, ẹ jẹ́ ká gbé call torí call pọ̀. Ẹ ló caller, á máa gbé wọnú ara wọn. Ẹ ló caller, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ wa, sister mi.
Ẹ kálẹ́, bàbá.
Ṣe rí topic alẹ́ yìí, topic tí àwọn onílàkàyè là pè torí Ọlọ́run. Ṣe rí ẹ̀yìn ẹlẹ́jọ́ àbẹ́yìn tẹ́ bá fẹ́ debate, ẹ má dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣe rí ẹ tó kọ́kọ́ pẹ̀lú aláwọ̀kọ́, ọ̀rọ̀ tó mú làákàyè ló sọ. Ṣe rí bàbá tó pè yìí, Ọlọ́run á jẹ́ kí ọjọ́ wọn dalẹ̀, because wọ́n ṣe gbẹ́nu lé 1970, ìyẹn àti mọ̀pá àgbàlagbà ni wọ́n. Yeah, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, daddy, ẹ má bínú torí Ọlọ́run o. Ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ tó mú làákàyè, tó mú ọgbọ́n wá ni, but mi ì agree pẹ̀lú yín o. A máa ń sọ pé ba ẹnu wọn ò tọ́rọ̀. Daddy, nǹkan táwọn ọba bá sọ fún ìjọba làwọn ìjọba á tìlé lórí. Àǹtí Dára ti pé ọba kan wá rí tó ń sọ pé àwọn Fúlàní wọ́n gbé jáde fúnra wọn pé káwọn tó act in any land in Yorùbá land, àwọn kọ́kọ́ máa ń lọ rọ́bà. Bàbá ọba tó wá ń jọ yẹn, wọ́n láti máa sọ pé, ah, irọ́ o, kinní kan kinní kan, pé wọn kì í yọjú sí wọn, wọ́n fi yẹn wọ́n fi ń parọ́ mọ́ àwọn ọba ni. Now, a ti gbọ́ lórí ètò yìí náà ní pé àwọn ìlú kan, gbogbo wọn jáde, wọ́n lé ọba dànù nípa àwọn ò fẹ́ mọ́. Èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn ará baba ńlá tó ń pariwo jáde sí i. Nǹkan tó yẹ kán ní ká bá àwọn ṣe ni pé àwọn fẹ́ lé ọba àwọn, àwọn ò fẹ́ mọ́. Ọba àwọn ṣe president. President ló lè pàṣẹ fáwọn oníbọn. President ló lè pàṣẹ fáwọn oníbọn. Nǹkan tó ti mú yín gbé lọ sí court, ẹ tó ti gbé yín lọ court, tó wá rérò tó wà lẹ́yìn yín pé supporter yín pọ̀, tẹ́pọ̀n fún rẹ̀ ló lọ withdraw. Gbàtẹ́ ti padà sílé ló yẹ kẹ́ ti lọ sọ fún pé ẹ fẹ́ mọ́ kókó lórí oyè. Tẹ bá wá tutù débi time yìí, ẹ̀yin fúnra yín lè write EFCC, EFCC àbí kí ló ń pọ orúkọ àwọn olówódé, kó wá bá yín check ọba yín pẹ̀lú owó tó wà lọ́wọ́ ẹ̀. Tẹ bá rí i pé ó lọ block lọ́dọ̀ ìjọba, Ẹ jáde, kẹ jẹ́ ewé fún kẹlẹ́ẹ̀fẹ́ lórí oyè mọ́.
Wọ́n ti flag wa lórí TikTok. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ jáde, kẹ jẹ́ ewé fún ẹlẹ́ẹ̀fẹ́ lórí oyè mọ́. Gbogbo ẹ̀yin tá wà lórí ètò yìí, orí ètò táwa yìí, gbogbo alájọ ní kò séèyàn kan tó lè pàṣẹ fẹ́yàn kan. Àǹtí Dára ló lè gbéyàn sókè pé kó sọ̀rọ̀, àwọn dẹ̀ ló lè gbéyàn wálẹ̀ bọ̀. Pẹ̀lú àṣẹ Yorùbá, a ní support ẹni ọba kankan mọ́. A ní ọba kankan a fẹ́ support mọ́. Mo tẹ̀lé bàbá tó sọ̀rọ̀ gbẹ̀yìn sìn, a ní tẹ̀lé wọn mọ́. Tó bá fẹ́ jà, tó bá fẹ́ fọ́ra wọn lórí, kó máa fọ́ra wọn lórí. Ayé àtijọ́ agbọ́pọ̀ àwọn ọba tí nǹkan bá ti mẹ́ràn, tó bá ti mẹ́ràn lọ́wọ́ wọn, wọ́n máa ń ṣe bí ọkùnrin. Kò sọ́gá ọba tó fẹ́ ṣe bí ọkùnrin mọ́ ń sìn náà. Èyí táwọn máa fi kú, ó ń pa àwọn aráàlú, ó ń pa àwọn jayé ni. Kò sí ìlú tó ní ọba tó France, kò sí ọba kankan France mọ́. And ọba yẹn, àwa fẹ́ máa fi jọ lálẹ́ Yorùbá la ṣe fẹ́ keep wọn, but àwọn people yóò ready láti help wa o.
Àtọ̀.
Òótọ́ mo sọ fún yín lẹ́nìí.
Àtọ̀.
They are not ready to help us. Bá a ṣe ń support ọ̀ ni mo expect kọ́ ni máa sọ òyìnbó mọ́, kó lọ ka ìwé ní Cambridge àbí yunifásitì kó tiẹ̀.
Ìyẹn ò tiẹ̀ tó history táwọn gan máa ń kábíyèsí Ọ̀ọ̀ni máa wọ́n máa ń sọ àwọn history láti máa fi pay àwọn other tribe. Wọ́n á máa fi kó bá ilẹ̀ káàárọ̀ òjíire. Ah, wọ́n á mú history, wọ́n á sọ́dọ̀dì mọ́ra wọn. Kí ló dé?
Ó yẹ kó gba translator, kó máa sọ typical language ẹ̀, kí yẹn máa bá translate ẹ̀ ni. Òun kọ́ ló yẹ kó máa sọ òyìnbó. Bí wọn kó lọ rí president, kó lọ lu onílùú, ó yẹ kó máa proud of his own language ni. Tí gbogbo wọn ṣó ẹ certificate kìnnìkan kìnnìkan. Ẹ má jà support ọba má lórí kìnnì yòó, àti dára nǹkan tó kù wá kú pẹ̀lú wọn ó kó ní, because àwọn kan ti sọ pé tó bá fẹ́ bú ọba, tó bá fẹ́ bú joyè orí kìnnì àti dára, àwọn ò ní bú wọn. Ọ̀rọ̀ tẹ́tí ikú ń gbọ́ tó fi ń di òun la máa sọ fún wọn.
Àwọn ògúnyàn ọ̀rọ̀ là ń sọ.
Kò sí advice tá a lè advice yín, kò sí nǹkan tá a lè fi advice yín. Ẹ lọ, ẹ gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, tẹ́ jagun ní ẹ kí ló ń porúkọ.
Ẹ má jẹ́ ká sọ wípé ká fi dá wọn, bàbá, bàbá, ẹ má jẹ́ ká fi dá wọn nìkan. Wọ́n ti ké gbàjarè nìyẹn. Ṣe báwa la máa sọ wípé wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti gbìyànjú. Ọ̀nà wo làwa náà fi lè fi support wọn? Ẹ ní sùúrù. Ìdí tí mo ṣe sọ pé wọ́n nídìí support ni wípé wọ́n jẹ́ kó yé wa wípé kábíyèsí yẹn ní backup àwọn politicians, àwọn gọ́fìmẹ̀ntì. Kábíyèsí ti ní backup gọ́fìmẹ̀ntì. You know what that means?
Sister mi, sister mi, ṣé n parọ́ kan fún yín?
À ń gbọ́.
Ṣe rí gọ́ọ̀mẹ̀ntì believe pé ọba yẹn ba lórí ìlú, ó mọ owó wọn ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Wike àti Fubara. Ṣe rí pé president gangan, kì í má lọ sí presidency, president gangan ó wò pé ọwọ́ Wike ní Rivers wà tẹ́lẹ̀. Ṣe rí pé pàtó tì í sí Fubara ń sìn, tó rí pé nǹkan tó wà lọ́wọ́ Fubara ó ju Wike lọ, ó mingle láàrin wọn ni bọ̀ tó ti tẹ̀lé Wike.
Ó ń lo, ṣe rí ọ̀rọ̀ Wike àti Fubara, Tinubu òun ló ń lo àwọn méjèèjì. Ìyẹn politics ló fi wọ́n play. So eléyìí báyìí kì í ṣe ọ̀rọ̀, ẹ má jẹ́ ká fi wo Kwara nìkan o, baba ńlá o. Ọ̀rọ̀ yìí ó ti dé Ọ̀yọ́ State o, ó ti dé Ògùn. Wọ́n tún ti gbé Chinese man kan, wọ́n ti gbé ní Ọ̀yọ́ State báyìí. Wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sí yín páwọn ń bọ̀ ní 28th of this month. Bóyá ọjọ́ yẹn wá wá, bóyá before or after. Àti Ògùn State náà, wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé solid minerals tí wọ́n seize ní Ọ̀yọ́ State is about 12 truck ní Ṣakí, 12 truck of solid minerals, lithium, baba ńlá, for a seven truck. Ṣé bó ṣe máa lé gbogbo ilẹ̀ gbogbo wa kúrò lórí ilẹ̀ bàbá wa nìyẹn, tá a máa dàbí àwọn nọ́dánà? Ibo la fẹ́ lọ? A fẹ́ wá open IDP camp sí ilẹ̀ Yorùbá. Ògúndé. Ẹ ṣe, ẹ jẹ́ kọ́là, ẹ ṣe, ẹ jẹ́ ká gbọ́ ti àwọn ẹlòmíì. Ẹ ṣe gan ni sà, à ń gbọ́ yín sà. Yes sà, ó ti ṣẹlẹ̀ báyìí.
Mo máa kí gbogbo ọmọ Yorùbá, máa kó ètò ẹ̀mí yágùn yèyé mi, ẹ̀kú ọgbọ́n. Ṣe rọrọ tèmi ò ní pọ̀ lálẹ́. Mo kọ̀ rí pé bàbá wa tó wá ṣàlàyé nípa tí bàbá ńlá yẹn, a máa kí yín o. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Ẹ̀pẹ́ Èkìtì. Agbára tó ń gbé fún kábíyèsí kó máa fi ṣàdúrà fún ìlú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí síta, ẹ bá wa share síta.
Sí àwọn ọmọ ìlú tó ti di pé tó bá ti lélẹ̀ òní dàmọ́dún bẹ́ẹ̀ ni ló máa rí torí àṣẹ ni. Ṣùgbọ́n bàtà aráàlú wa wò ó pé à àwọn alágbára fún ẹ̀ tá a bá ń ba lọ́wọ́ àwọn apá ogun wa tán, wọ́n yẹ kó ra wọn jáde ní ẹ pé kábíyèsí àfẹmọ́ já ewé fún ilé ọba yẹn kúrò nílùú. Ẹ ó kù sọ́wọ́ aráàlú o, torí ilé tó pọ̀ jù ń bẹ̀, aráàlú ló máa kọ́kọ́ gbé ẹrù yẹn kájòjì tó bá wọn kí ó sọpọ́ọ̀tì wọn o. Irú ọba bẹ́ẹ̀ yẹn máa já ewé fún ni, torí tẹ́ ẹ̀ bá tètè palẹ̀ wọn mọ́kàn kúrò nílùú, wọn á ta gbogbo yín sóko ẹrú padà, torí lithium, torí mineral resources tán ṣe yìí, wọ́n á fi kó bá gbogbo ilẹ̀ Yorùbá tá a bá ṣọ́ra. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, a mà níṣẹ́ ṣe tó pọ̀. Ṣe rí gbogbo bá ṣe ń pa olóyè ètò yìí dára yìí, kí máa gbé àkọ́wá ń ṣàwàdà ń bì. Àwa wá láti sọ èyí tí ń jó tọ̀rọ̀ pọ́nbélé, torí pé tá a bá tètè ọ́ní tí wọ́n bá dá òkú òkú wèrè dá òkú ìyá ẹ̀ ọlọ́ba sún jẹ o. Tá a bá fi ọ̀rọ̀ yìí sí àwọn ọba abẹ́ ọba kábíyèsí, àwọn oníjẹkújẹ wa ta ní, wọ́n á ta ogun asókò ẹ̀rú, wọ́n á dẹ̀ kó bá wa lọ́jọ́ iwájú. Káwọn bá kó bá wa, ká tètè pa kúrú mọ́lẹ̀. Wọ́n á fi ogun òṣèlú kó bá wa, wọ́n á fi ogun ẹ̀sìn wọ́n á fi kó bá wa, ìjẹkújẹ wọn bílíkì wọn bí àwọn wọ́n á fi kó bá wa. Nígbà tí ìyàwó ọba bá jẹ́ agbódegbà fún Fúlàní tí ń jíyàn gbé, tẹ́ dẹ̀ mú wọn, tẹ́ trace wọn dé palace, tán dẹ̀ padà dá wọn padà sínú ìlú. Ẹjọ́ tó bá rí paráàlú tó rí nǹkan míì tó lé wọn nílé sọ ọlọ́pàá mọ́ wọn ní ilé ìtakùkù sọ ń jọ́sìn ẹ̀kúkú fi wọ́n lẹ̀ náà ni. Ẹni tó bá dẹ̀ ti tó àṣírí wọn yẹn, wọ́n padà sọ fún pé ọlọ́pàá sọ fún wa pé kábíyèsí, ẹni yẹn ló mẹ́jọ ẹ̀ wá o.
Wọ́n máa pẹ́ níyẹn tí ẹ ní.
Ṣùgbọ́n tí gbogbo òlú bá dìde lẹ́ẹ̀kan pé à aláàfẹ́ mọ́sẹ̀ mọ́ṣe kó wọn lọ sí kóòtù ẹ̀, tí gbogbo òlú lọ sí kóòtù ń sìn tí case end, tí gbogbo òlú dìde bẹ́ẹ̀ lọ́wọ́ kan pé kábíyèsí àfẹ́ ẹsẹ̀ àfẹ́ sí ipò ọba láti túlù ṣe, ṣùgbọ́n ó ti ń ba ìlú jẹ́. Eléyìí tó pọ̀ jù, ọwọ́ aráàlú ló wà o. Tó wọn bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran sìn, bí ìlú ṣe dìde sìn tán sọ pé ọba iṣẹ́ àfẹ́ mọ́, bó ṣe máa ilẹ̀ Yorùbá nìyẹn o. Ṣùgbọ́n kó wọn bá di pé kílẹ̀ tó pò ṣìkà, nǹkan kan láti bàjẹ́. Yeye ẹ, mo máa kọ̀ sáré yà díẹ̀ níbí torí ọ̀rọ̀ yẹn ó tọrọ ọjọ́ tọ́jọ́ 3, ṣùgbọ́n a tún máa lọ bẹ̀. Ṣe rí nǹkan tí àwọn Òkè Ògùn, Ọ̀yọ́, Kwara fi rinlẹ̀ ní pé ẹ̀sìn ti wọnú ìrìn àjò yẹn. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yèyé, ẹ jẹ́ kí ká padà sí ọ̀dọ̀ wa l'Ondo State níbí kó tó di pé Akérédolú kú. Mo kàn máa tún rán ilé tí ni mo kọ́ ẹ̀ gbàgbé, mo kàn tún máa sọ̀rọ̀ lọ́bẹ̀ ni o. Àwọn ọmọ Òǹdó tó bá ń gbọ́n sùn wáyé tètè máa tẹ́sí nǹkan tí mo sọ yìí. Mo ní ọ̀rẹ́ kan tó jẹ́ ọmọ ìlú ni lájọ ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Mo ní kó wá sórí ètò yìí, ó lẹ́rù ń bà wọn pé òun fẹ́ wàhálà, òun ò lè wá. Ló sọ fún mi pé gbogbo ọ̀rẹ́ ó dárúkọ àwọn ìlú yẹn pé gbogbo ẹ̀ l'Akérédolú gan tà kó tó di pé ó kú lórí ọ̀rọ̀ mineral resources náà ni. Kí ló dé náà? Ṣé ẹ fẹ́ gbé owó lọ sọ́run ni? In conjunction pẹ̀lú ọba ìlú àti gọ́ọ̀nà ní gbogbo wọn talẹ̀ yìí. Kì í ṣe ọba nìkan ìdá nìkan ṣe náà. Àwọn ìjọba mọ̀ sí wọn kò fún ọba náà lówó díẹ̀ ní ọba náà lè máa fi ẹ̀mí àwọn aráàlú tàfàlà. Ẹ̀yin ọmọ ìlú dọwọ́ yín o, ẹ̀yin ọmọ Yorùbá dọwọ́ yín o, ẹ̀yin ọmọ Oòduà dọwọ́ yín o. A gbọ́dọ̀ jẹ́ kí torí pé ìfẹ́ owó, ìfẹ́kùfẹ́ owó táwọn bá wa ń fẹ́ kó máa fi ẹ̀mí wa ṣòfò torí nǹkan tó tẹ́pẹ́ Ọlọ́run dámọ́lẹ̀ fún wa tó pé ilẹ̀ wa ni. Nígbà tó bá yá, tó wà lọ́ba padà dé tán, Fúlàní wa padà wá gba ìlú yẹn, ọba àwọn gan wa padà lé dànù lórí ipò. Ṣé ibi táwọn bá lọ nìyẹn àbí? Ṣùgbọ́n kó tó dìgbà yẹn kọ́, nǹkan á ti bàjẹ́. Ẹ̀yin ọmọ ìlú, ó dọwọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà, iṣẹ́ ti yá, ká dìde. Ẹni tó bá ti láàní ọba tẹ́lẹ̀ tó bá láàní sùn ogun ní lójú òun ní tó tàbádé sí. Mo kí ọgbọ́n ọmọ Yorùbá o, ẹ kú ètò náà yèyé, ẹ kú ètò.
Ẹ ṣeun bá mi. God bless you, sir.
Kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Ẹ ay, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Ọlá Kẹ́nì kí wọ́n sọ̀rọ̀. Wọ́n ti wà ń bí kẹ́ tó dé, ẹ má bínú. À ń gbọ́ yín.
Ẹ kálẹ́, sister mi.
Ẹ kálẹ́, yes sir.
Ọlọ́run bá lọ́jọ́ ní ajẹ́ kó máa ju yẹn sí.
Àmín sir.
Nípa ọ̀rọ̀ brọ́dà mi tó sọ̀rọ̀ tán wá láti bàbá ńlá yẹn, ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Torí pé ọmọ ọ̀fẹ́ lódún lèmi náà, ọmọ eré bàbá ńlá ni mí.
Ẹ hold on bẹ́ẹ̀ yẹn. Hello bàbá, hello sir.
Hello.
Ẹ̀hẹ́n, ẹ ti wà lórí, àwọn náà ni wọ́n padà pè nísìnyí, wọ́n ti wà lórí call. Ẹ lára àwọn ọmọ baba ńlá náà, wọ́n àwọn ni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ lórí TikTok, so ẹ máa gbọ́ wọn. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọ̀dọ̀ tiwa ìpín sí bàbá ńlá.
Ok, ẹ̀yin ẹ máa sọ.
Àgbójìlẹ̀ máa ti yànà ọ̀dọ̀ wa kẹ́ tó dé bàbá ńlá lọ́dọ̀ tiwa. So nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ọwọ́ àwọn ọmọ bàbá ńlá ló kù sí. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn lóòótọ́?
Lóòótọ́ ni ṣẹlá àwọn ọba àtàwọn baálẹ̀, wọ́n mọ̀ sí nǹkan yẹn. Ẹni tó jẹ́ baálẹ̀ nílùú tiwa, bó náà ṣe kán Fúlàní sọ́dọ̀ nìyẹn, tó ń ta àwọn aráàlú tó ìfún débi tó ṣe dé, ó tún ní kí Fúlàní yẹn pé kó kọ́lé síbẹ̀ yẹn. In fact, àwọn tó kù bílí pé Fúlàní ẹ̀ gan ni baálẹ̀ láàrin ìlú wa.
God.
So nǹkan tá a wá ṣe fún ni pé àwọn ìlú ti wá fún ní suspension 2 years, pé ọdún 2 àwọn fẹ́ rí ní àárín ìlú mọ́. Ẹni tó bá ti concern ìlú, àfẹ́ mọ́. Ṣẹ́gẹ́tì nísìnyí baálẹ̀ nísìnyí báyìí, ó ti wá gbé àwọn aráàlú lọ sí kóòtù. Àwọn ọmọ ọ̀rọ̀ èmi ni mo ń sọ fún yìnyẹn o. Ó gbé a lọ sí kóòtù, àwọn ìlú dẹ̀ ti ready báyìí pé àwọn máa lọ pàdé ẹ̀ ní kóòtù. Baálẹ̀ ló ń gbé àwọn aráàlú ẹ̀ lọ sí kóòtù. Kẹlẹ́ mọ̀ pé àwọn bíbù yìí olóbùkún làwọn baálẹ̀ àtàwọn.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, brother mi. Baálé ìlú tí wọ́n ń pa àwọn èèyàn bẹ́ẹ̀, ó gbé àwọn ọmọ ìlú lọ sí court nítorí pé sọ wípé Fúlàní tó wá impose lé yín lórí, ó wá gbé àwọn aráàlú lọ court.
Pé àfẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ òní ni mo bá yín sọ yẹn, ọ̀rọ̀ òní ni mo bá yín sọ yẹn.
Gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Àwọn èèyàn wa yìí nídìí ìrànlọ́wọ́. Àwa là ń sọ tá à ń pariwo lójoojúmọ́ online wípé àwa la kàn ń pariwo, wọn ò dìde sí, wọn ò ṣe nǹkan kan. But as it is now, we can hear and we can see wípé àwọn náà ń gbìyànjú, omi ló pọ̀jọ́ ká wọn lọ. Ọ̀nà wo làwa náà la fi lè fún wọn ní support? These are the kind of people tẹ́mi mọ̀ pé ó yẹ ká fún ní support.
Sister mi, ṣe rí ọwọ́ ọmọ ìlú babalá ló kù sí, because ìgbésẹ̀ táwọn ọmọ ìlú gbé ní ọ̀dọ̀ tí wàá sí ni pé ẹni tó jẹ́ olórí ọ̀ Fúlàní yẹn, a ti fún ní ọjọ́ tá a lè ti fún ó ti pé, a lè ti fẹ́ àrẹ́jà máa lọ gbé, a lè kó nílùú wa. Lẹ́yìn baálé á lọ pàdé ẹ̀ kóòtù. Tó náà bá fẹ́ fìlú lẹ̀ ní bí ó bá dẹ̀ fi òye lẹ̀ nìkan tó bá fẹ́ ṣe, àwọn náà ti ready pẹ̀lú ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe tó já sí wípé nǹkan tẹ́ ẹ sọ yìí nísìn, ẹ jẹ́ kí n try láti pe bàbá yẹn, ẹ jẹ́ n pè wọ́n padà. Nǹkan tẹ́ ẹ sọ yìí nísìnyìí, táwọn náà tó bá lè try láti ṣe, àbí kan emulate something like that, àbí kí lẹ feel?
Nǹkan tó lè ṣe náà ni pé ká dì pẹ̀lú ọba ńlá yẹn, àwọn olórí.
Hello, sir.
Hello, hello.
Ẹ ra sà. So brother wa kan wà ń bí yìí. Brother mi, ẹ ṣàlàyé fún àwọn daddy, wọ́n ń gbọ́ wa. Ẹ má drop, sir. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí brother wa ìsọ. Àwọn náà wá láti Kwara ni, nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ sìn. Ó yá, ẹ bá wa repeat àárín yẹn, nǹkan tó ṣẹlẹ̀ àti ìgbésẹ̀ tó yí ọ gbé.
Ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ìfẹ́lódún local government náà ti wá nípínlẹ̀ Kwara. Ọ̀dọ̀ wa, tẹ bá ti dé Àgúndì, mo mọ̀ pé máa mọ bẹ̀ yẹn. Kẹ tó dé Àgúndì lẹ máa ti yà ọ̀nà ọ̀dọ̀ wa, ẹ máa ka arárọ̀ mi, ẹ kú dájú àgbékú, ibẹ̀ lọ́dọ̀ tiwa. So baálẹ̀ tọ̀dọ̀ tiwa náà, the same thing tó náà ṣe nìyẹn, ó ń ṣe pẹ̀lú àwọn Fúlàní. So àwọn aráàlú tí wàá fún baálẹ̀ ní suspension ní ọdún 2 pé àfẹ́ rí anything tó bá ti pàtẹ́ mọ́ lù ú, àfẹ́ rí kó dá sí mọ́, baálẹ̀ ò gbọdọ̀ dá sí mọ́. Tó bá ti fún suspension yẹn, ó wá gbé àwọn ìlú lọ sí kóòtù pé kí ló pàdé ní kóòtù. Àwọn ìlú náà dẹ̀ ti ready fún ọmọ lọ pàdé ní kóòtù. Dẹ́ni ẹni tó àwọn tó wá jẹ́ Fúlàní, àwọn náà tí àwọn àlù tí wọ́n á dé ní fọ́nṣẹ́, àwọn máa lọ gbogbo Fúlàní, afẹ́ lé ògbó wọn dànù tó pẹ́ rù wọn kò nílùú wa, àfẹ́ rí wọn mọ́ nílùú wa. Ìgbésẹ̀ táwa gbé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá sọ̀rọ̀ yìí ní ìsinmi ẹ̀, àwọn ẹ̀dí máa lọ pàdé baálẹ̀. Tá bá ti lọ pàdé baálẹ̀ kóòtù, tá bá ti ti kóòtù ní ìyẹn ti kóòtù ní kó sọ̀rọ̀ èyí tó ti mú odidi baálẹ̀ gbára lọ sí kóòtù. So òun náà ti fẹ́ fi pò yẹn lẹ̀ nìyẹn tó dẹ̀ fi lẹ̀. So ìgbésẹ̀ tá ẹ máa gbé ní baba ńlá náà nìyẹn, kò sí yàtọ̀.
Ṣé ẹ mọ̀ wípé brother wa kan náà, Comrade Ọmọ, sọ̀rọ̀ níbí yìí, wọ́n sì wà ń bí ní ìlú Ẹ̀pẹ̀ Èkìtì. Kábíyèsí tó wà ń bẹ̀, mo bá wọn gbé lára àwọn fídíò yẹn tó máa ń fi gbẹtúgbẹtú akíní àṣẹ yẹn, tó bá ti fẹ́ jọba, wọ́n máa ń gbélé wọn lọ́wọ́. Ṣùgbọ́n wọn gbúdọ̀ yọ wọn kàn ń dédé lò ó like that tí ò bá ní nǹkan tó lágbára. Ṣùgbọ́n bọ̀bọ́ yìí, ó wá fi dá ogun sílẹ̀ ní ìlú Ẹ̀pẹ̀ Èkìtì. Ó máa lọ ń gbé kíní àṣẹ yẹn, ó fi ń pa aráàlú. Ẹni aráàlú tó bá ti challenge ìwà ibi tó ń ṣe, ó máa fi kíní yẹn gbéṣẹ́ pé ẹni yẹn á dẹ̀ kú. Àwọn aráàlú dìde, wọn láwọn ò fẹ́ mọ́ lóyè. Wọ́n ti rọ̀ ọ́ lóyè báyìí o, wọ́n ti rọ̀ ọ́ lóyè o. Mo rò wípé àsìkò ti tó tí gbogbo àwọn aráàlú tá máa dìde, tá máa gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn ọba àwọn yìí o, àtàwọn baálẹ̀ o.
Sister mi, rírọ̀ lóyè gangan ló di àwọn baálé àtàwọn ọba òsì yẹn, because tó jẹ́ kí tiwa yìí tó jẹ́ kó tún wà ní túbí tí í ṣe.
Ẹ ó dọ̀ ẹ.
Ilé ibi tán ti tó ilé baálẹ̀ ẹ̀ sì, bàbá ti tèmi
À ń bọ̀, ẹ ó dọ̀ sà.
Bàbá tèmi gangan ló kò lórí baálẹ̀ tí baálẹ̀ lè ṣe jẹ. So ilé baálẹ̀ lèmi ti wá. So àwọn gangan la kọ́kọ́ dì pẹ̀lú baálẹ̀ yẹn. That was last year.
Ẹ ṣáà má dárúkọ yín o.
Kò tẹ́ wa lọ́rùn, àwọn gẹ́gẹ́ tí kọ́kọ́ gbé lọ sí kóòtù.
Ní baálẹ̀ tọ̀dọ̀ wa yẹn, kó tó wá káwọn àdúgbò wa dá sí pé òkè bọ́rọ̀ ìṣe ilé yìí, kó má dáa pé agboolé ságboolé or something like that. Ìlú wa dá sí. Ìgbà tí ìlú wa dá sí nísìnyí tó wá tẹ́ lọ́rùn, òun fún ara ẹ̀ wá gbèlú lọ sí kóòtù. Adẹ̀ wọlé pẹ̀lú ẹkú sí wàhálà. Ẹjọ́ táwa tiẹ̀ wá ń kóòtù tẹ́lẹ̀, ó tó wá gbèlú lọ sí kóòtù èké.
Àyà mà kò bá lẹ̀ o. Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ kí sáré, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí daddy fẹ́ sọ lórí fóònù, ká lè gbé kọ̀lẹ̀ lómi. À ń gbọ́ yín, sà.
Ẹ ṣé, ẹ ṣé, thank you.
À ń gbọ́ yín.
Mo gbọ́ gbogbo àlàyé tí
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ẹnu síbi fóònù, kẹ́ bá wa jẹ́ kó loud ká lè gbọ́ yín dáadáa.
Sí ni agbára Ọlọ́run. Mo gbọ́ gbogbo àlàyé tí wọ́n sọ.
Ẹ mọ̀ kan, ibi tẹ́ ti ń gbọ́ ohùn mi yẹn, ẹ bá mi yí volume ẹ̀ sílẹ̀ pátápátá. Ẹ gbé fóònù sétí kẹ́ bá wa sọ̀rọ̀ ń bí torí àsìkò, sà. Mò ń gbọ́ ohùn ara mi ń bẹ̀.
Ṣé ẹ gbọ́ mi ní ìṣe dáadáa?
A gbọ́ yín dáadáa, ẹ jìnnà síbi tí fóònù wà, sà.
Hello, ṣé ẹ gbọ́ báyìí?
À ń gbọ́ díẹ̀ yà, à ń gbọ́ yín.
Okay. Mo gbọ́ gbogbo àlàyé tí àwọn èèyàn ṣe. Ṣé rí nípa ti baba ńlá yẹn, nípa ti baba ńlá yẹn, àwọn ọ̀dọ́ àti try, wọ́n ti try títí títí títí, agbára wọn ò ká. Wọ́n dáwó dáwó, wọ́n ṣe ṣe ṣe, wọ́n gbé wọn dáwó, wọ́n ṣe, but ọba yẹn ó ní aláti.